Lokoja Lagos Road in a way that there will be no supply of food from the north to the south, and there will be no supply of other goods from south to the north.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ rí ibi tí àwọn tí wọ́n pera wọn lólóṣèlú lẹ̀ Yorùbá, ẹ wo ohun tí wọ́n rí dínkù wa dé, ẹ wo ibi tí wọ́n rí dínkù wa dé. Now, kẹ́nìtì má ti ìṣẹ̀lẹ̀ ni àwọn Fúlàní yẹn tí wọ́n rí wọn, à ní gbóúnjẹ wá mọ́. We will block road, we will not allow food to come to South West, we will not allow this to come to South West. Ṣé ẹ tún gbọ́ báyìí? Ẹ tún gbọ́ tẹ́lẹ̀ tún sọ báyìí. Now, it's unfortunate wípé àwọn tó pera wọn lólóṣèlú wa, wọ́n kàn ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòṣèlú nílẹ̀ Yorùbá ni. I'm telling you the fact. Ẹ máa rí pé ìwà kan ń wù, ìwà pé wọ́n kàn ń fẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń boost career tiwọn, wọ́n fi ń boost láti dolówó, wọ́n ń lo life àwọn èèyàn nílẹ̀ Yorùbá láti fi ṣòṣèlú. If not so, ṣé lè máa tún jáde síta kó máa ní henceforth àwọn máa block ọ̀nà, àwọn ò ní jẹ́ kán gbóúnjẹ wá sí South West, àwọn ò ní jẹ́ kán ṣe kinní kan, àwọn ò ní jẹ́ kí wọ́n ṣe kinní kan? Now, technically, láti ìgbà tí ààrẹ Buhari tó ti wá, tó ti ló ń jẹ president, làwọn kinní Fúlàní ni wọ́n ti wọlé Yorùbá technically, tí wọ́n dẹ̀ jẹ́ káwọn èèyàn wa kán lè lọ sóko lọ dáko mọ́. Wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo níjẹta àbíjẹrin kọ́ níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, táwọn kìíní Fúlàní tí wọ́n tún ya bo àwọn abúlé kan nípínlẹ̀ Ondo, bíi 20 villages ni wọ́n ya bò, tí wọ́n pa àwọn èèyàn nípakúpa. Gómìnà wá jáde, gómìnà ní ẹ má worry, we will try, a máa mú gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn. Ṣé irú ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo ni? Ṣé gbà àkọ́kọ́ nìyẹn tó máa ṣẹlẹ̀? Ṣebí ìpínlẹ̀ Ondo yìí kan náà ni wọ́n ti ya wọlé ìjọsìn lọ́wọ́ lọ́sàn-án gan lọ́sàn-án gan, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ rẹpẹtẹ, àtọmọdé àtàgbà, àwọn aláìṣẹ̀. Títí dọ̀la, ìjọba ò rí nǹkan kan ṣe. Ṣé wọn ti fẹ́ sọ̀pínlẹ̀ Ondo náà di Kaduna báyìí? That is why tí mo fi sọ wípé àwọn olóṣèlú yìí, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń fẹ̀mí àwọn èèyàn wa, wọ́n fi ń ṣòṣèlú ni. That is why tá a ṣe rọ́mọ ààrẹ náà, ẹ get ọmọ ààrẹ lọ sọ́dọ̀ Gumi. It's unfortunate. Ọmọ ààrẹ wa lọ sọ́dọ̀ Gumi, ó wá ń tọ ọ̀dọ̀ wọn kiri, wọ́n ń tọ̀dọ̀ wọn kiri. Ìpínlẹ̀ mélòó lọmọ ààrẹ ti lọ nílẹ̀ Yorùbá? Kí ni pàtó tọmọ ààrẹ ti ní nílẹ̀ Yorùbá? But it's unfortunate pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí kà ní wọ́n, ọmọ àtìyàwó wọn nìkan ni wọ́n mọ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ń dùn mí, ó ń bí mi nínú, ó ń ká mi lára. Àwọn nǹkan kan bíi mélòó kan la máa gbé yẹ̀wò. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe rí fídíò yìí, ẹ máa bá mi share ẹ̀, ẹ jẹ́ ó go far dáadáa, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá lára pé ibi tá a dé dúró yìí, ibi tá a dé dúró yìí, no going back ni. Tẹ́ bá ń gbọ́ no going back, no going back ni. Now, fọ́nrán kan tún bẹ́ ń bí tí máa fi hàn yín. Ṣe rí fọ́nrán yìí tí mo kọ́kọ́ play yẹn? Mo kàn mọ́mọ́ play díẹ̀, mo sì máa play full details of the fọ́nrán tẹ́ máa rí wò. Now, ẹ tún wò ó, ẹ wo ohun tí wọ́n sọ lẹ Yorùbá dà. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìṣẹ̀lẹ̀ Fúlàní ò fìgbà kan dáwọ́ dúró lẹ̀ Yorùbá o, kò fìgbà kankan dáwọ́ dúró látìgbà tó dẹ̀ ti ń ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí. The only thing tá à ń rí ni wípé bẹ́ẹ̀ ṣe ń rí group ara yín, bẹ́ẹ̀ ṣe ń lépa ambition tí ẹ fẹ́ di president, ẹ fẹ́ di governor, that's the only thing tó jẹ yín lógún. The life of Yorùbás kò jẹ gbogbo ẹ̀yin olóṣèlú yìí lójú. Ẹ máa retí ìdájọ́ Ọlọ́run lórí yín o. Gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń ta sílẹ̀, tí wọ́n kàn ń pa nípa àfọnáfọsùn.
Ẹ dẹ̀ pera yín lólórí. Àdúró owó tẹ̀ ń gbà, security vote, gbogbo ẹ̀, ẹ wàá rí nǹkan kan ṣe sí látijọ́ yìí. Ẹ̀yin aráàlú, it is now left for us, it is left for us kó má jẹ́ kí wọ́n pa ẹ́. Torí ẹ̀, lórí ọ̀rọ̀ yìí, the only solution tá a ní, àfi tá a bá ń tanra wa ló dẹ̀ kù. The only solution tá a ní ó ní kọ́lọ́múdọ́mù yẹ́ ẹ̀ gbé, kí ọkùnrin ó dìde, kọ́mọdé ó dìde, kágbà ó dìde. Ṣé bá ṣe lajúlẹ̀ rí àwọn nǹkan náà lọ páńpẹ́lẹ̀ Oǹdó nípakúpa yẹn? Bóyá ó ń bọ̀ wá kàn yín lọ́la ń ṣe ẹ̀ mọ̀, ẹ ti mọ target wọn. Wọ́n surround ilẹ̀ Yorùbá. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí alàgbà tí wọ́n jí gbé láìpẹ́ yìí, ọjà jù ní tó sọ, ẹ̀rù bà mí. Ó ní tóun ò bá ní tàn mí, èmi àti alàgbà yẹn jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣe ń bọ̀ wá sórí ìkànnì wa, a jọ sọ̀rọ̀. Ó láwọn Fúlàní ti surround gbogbo ilẹ̀ Yorùbá, pé a ti sùn jù. Ṣé tá a bá sùn jù, ṣé tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Oǹdó tó máa ṣẹlẹ̀ yé? Now, ẹ tún wo tún tí wọ́n ń pa, ẹ tún wò fọ́nrán kan tún lélẹ̀. Just look at it. Just look at it. Ẹ mọ̀ wò, ẹ wò, wọ́n dẹ̀ lọ oko olóko, gbogbo àwọn ẹ̀gẹ́ tẹ́ni ẹlẹ́ni ti gbìn, ẹ̀gẹ́ tó ti tó wú. Just look at it. Ẹ wò wọ́n ṣe ń wú àwọn ẹ̀gẹ́ yẹn fáwọn ọmọ ìlú wọn. Just look at it. Sáwọn tẹ́ wá ní kájọ máa ṣe pọ̀ rèé, àwọn tẹ́ ní dandan pa gbọ́dọ̀ wà papọ̀ rèé, torí ambition ti yín, torí pé ẹ fẹ́ jẹ president, torí pé ẹ fẹ́ jẹ governor, torí pé ẹ fẹ́ jẹ senator, torí pé ẹ fẹ́ jẹ gbogbo ẹ̀. Just look at it. Effort àwọn èèyàn kan, bóyá tó lóko yìí sì, bóyá lọ yáwó ni, we don't know. Wọ́n dẹ̀ bọ́ sínú oko yẹn. Ẹ̀dẹ̀ la níjọba, ẹ̀dẹ̀ níjọba ń bẹ Nàìjíríà, and you have nothing to do. Kò sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe sí. Ẹ wo tó tún ṣẹlẹ̀ ńpínlẹ̀ Ọ̀yọ́ náà. Ẹ wọ bá ṣe ń jó tán yọ̀, báwọn ń destroy oko wa, báwọn ń ba iṣẹ́ ọwọ́ wa, iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ìyá wa, pé wọ́n ń bàjẹ́. Ẹ̀dẹ̀ níjọba ń bẹ lù yìí. Aláàfin Ọ̀yọ́ tuntun tán yàn sọ̀rọ̀, tí wọ́n yàn sọ̀rọ̀ pé àwọn fẹ́ sọ̀rọ̀ ń lu àwọn o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde o látàbá aago 8 alẹ́ ní ọ̀ aago 6 títí dago 6 àárọ̀ ọjọ́ kejì. Gbogbo wọn bọ́ ọ̀tà wọn kíkàn ẹgbọ́n. Kí ló kan sọ́tà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Kí ló, I don't just know. Kí ló kan sọ́tà ní ọ̀rọ̀ wa? Kí ló kan sọ́tà lórí àfíẹ̀sí wa? Ẹ̀yin olóṣèlú ìwà dúró, ẹ wá jẹ́ ẹ wá ń fi ẹ̀mí àwọn èèyàn wa, ẹ fi ń ṣòṣèlú. Ẹ mọ ọmọ tí yín kó pamọ́. Gbogbo ariwo tó lóyè Ìgbòho pa nígbà yẹn leléyìí, tó lóyè Sunday Ìgbòho pa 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 nígbà yẹn leléyìí, bí ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn people yìí. Kàkà tẹ́ fi dìde kẹ́ ẹ support ẹ, ẹ lékún olù ni. Just look at it, look at it. Ẹ wà àwọn tó ní dandan ẹjọ́ máa gbé pọ̀ ní àlejò gbé pọ̀. You can never continue pẹ̀lú àwọn people, àwọn ẹranko yìí. Just look at it. Ààrẹ Tinubu, Ààrẹ Tinubu, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò dùn mọ́ wa nú. Ṣùgbọ́n mi mọ̀, we cannot continue like this. We can't continue like this. Ẹ wo orú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n run ní Ọ̀wọ̀, wọ́n tún bọ́ sòǹdó, wọ́n tún bọ́ sí ìlú míì náà. Bí abúlé bíi 20 ni wọ́n rọ́pò, tí wọ́n pa wọ́n pakúpa, tí wọ́n lé wọn kúrò. Gbogbo wọn báyìí wọ́n ti di displaced. Gómìnà wa ń sọ̀rọ̀, àwọn máa lépa wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti sọsẹ́, tí wọ́n ti waste life àwọn èèyàn tán. Tó bá wá yá sí tẹ́lẹ̀ fẹ́ compensate àwọn ẹbí, bóyá fún wọn 1 million, ṣé wọ́n 1 million yẹn ni wọ́n fẹ́ fi replace life àwọn èèyàn wọn tó ti sọnù? Ẹ̀yin olóṣèlú yẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo wa tẹ́ ń wù yìí. Ṣé ẹ rò pé inú Ọlọ́run dùn sí yín tẹ́ ń fi life àwọn ọmọ Yorùbá ṣòṣèlú? Àwa wí tán táì wí tán, ọmọ president ò rí gbogbo ìpínlẹ̀ lọ kó wò pé àtàìmù ìgbà tí bàbá mi tí bàbá àtẹ̀mí ṣe president yìí, mo fẹ́ kí ilẹ̀ Yorùbá kó gbòòrò. The only thing tá a rí ọmọ president wọ́n lọ ní north náà sáà ní north ni wọ́n ń káàkiri. Wọ́n wá gbé wa lé àwọn north yìí lọ́wọ́. Àwa wí tán táì wí tán, Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀. Ó lóun fún ìjọba ní 48 hours. Ẹ jẹ́ àjọ wo, ẹ jẹ́ wo fọ́nrán yìí, ẹ jẹ́ wo eléyìí kẹ́ lè mọ̀ wípé ó terrible pọ̀. Ẹ jẹ́ wo eléyìí, ẹ jẹ́ wo eléyìí.
President, Senator
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Akpabio, we are giving him ultimatum of 2 days, that is 48 hours, to reverse the suspension of Senator Natasha and stop the harassment from northern senators. Or else will occupy the street. It's our duty. The last protest, you will see what we did. It's in our vein for us to occupy the street. We'll occupy the whole street of northern Nigeria. We'll also occupy the National Assembly. We'll occupy the Senate. And demand for the resignation of Senator Akpabio. Furthermore, we will block Lokoja Lagos roads in a way that there will be no supply of food from the north to the south, and there will be no supply of other goods from south to the north. Please, our great president, President Bola Ahmed Tinubu, we are calling his attention for him to interfere and for him to stop people like Akpabio from all this busybody by spoiling his administration. And said enough is enough. If you could remember, I think before the Senator Natasha and Akpabio saga, it was Abdul Ningi versus Akpabio. Then later on, Senator Ali Ndume versus Akpabio. Now it is Senator Natasha versus Akpabio. The question I want to ask here, why is it that it's always a northern senators? People who has voted in that position. Then in addition to what my friend said here, that why is it that we, the northern youth, said Akpabio is anti-north? My friend, please, you should make your research and give us a single development from the northern Nigerian ever since Akpabio resumed as Senate president. The northern Nigerian have no single support from Akpabio. And we are calling for Mr. President, His Excellency President Bola Ahmed Tinubu, as a father from the north, as a father from the north, because he's our father from the north. We, the northern Nigerian, voted him.
Ẹ̀yin èèyàn, ṣe gbọ́? Wọ́n ní President Tinubu wípé ọmọ àwọn ni, is from north. Abájọ tọrọ Yorùbá ò ṣe ká wọn lára, àbí ṣe bó ṣe bí national television ní ti sọ yìí pé bàbá àwọn ni, because láti ìgbà tán ti dé nílẹ̀ Yorùbá, kí ni kí lábẹ́, kí ni àǹfààní tá a rí? No, let's be sincere with ourselves. The only thing tá a rí ni wípé kidnapping yìí increase sí. Bẹ́ẹ̀ ni, ẹ wo kàntí, ẹ wo tìpínlẹ̀ Ondo tẹnujọ́ mẹ́ta yìí. Ẹni tán jí gbé tó lò 12 days nínú igbó, he was saying wọ́n ti surround wa.
Ó ní wọ́n ti sọ̀rọ̀ àdí wa pé a Yorùbá pa ti sùn jù. Ẹ jẹ́ máa gbọ́ lọ. Ó bà nínú jẹ́ gan-an. Ó bà nínú jẹ́, ó bà nínú jẹ́. Just look at it.
Him as our president, it's our constitutional right to defend our president. So we are calling the attention of Mr. President for him to please call the attention of Senator Akpabio, the Senate President. Let me tell you what you don't know. Akpabio stopped the project of NLNG gas pipeline project.
Now, can you see? Akpabio ṣe nǹkan. Ẹ máa gbọ́ o. The problem they were having here is with Akpabio. But kí lẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn? Àwọn máa stop oúnjẹ. Àwọn ò ní jẹ́ kán gbóúnjẹ wálẹ̀ Yorùbá. Ẹ máa rí pé technically, tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tó ń reflect, tó ń unfold, tó ń farahàn sí, is a pre-planned stuff tí wọ́n ti plan látọdún tó ti pẹ́. Why tí wọ́n ṣe decimate àwọn èèyàn wa? Wọ́n jẹ́ káwọn èèyàn lè lọ sóko. Is a plan, pre-plan tí wọ́n ti plan ti pẹ́ ni. Now, èèyàn mélòó ló ń lọ sóko nílẹ̀ wa wọ́n sìn? Because ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀, ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ pé tá a bá lọ sóko, ṣé wọ́n ní jí àwọn gbé? Now, ìjínigbé ti wá di lucrative business even nílẹ̀ Yorùbá. Adèlá ní gómìnà, gómìnà ń bẹ lọ́ṣun, gómìnà ń bẹ lóńdó, ń bẹ lẹ́kìtì, ń bẹ nípínlẹ̀ Èkó, ń bẹ ní gbogbo ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n wà bàjẹ́, ìwà àjínigbé, àwọn ìwà ọ̀daràn yìí kò ṣe kíni, ó wá gbilẹ̀ sí ni. Ẹ̀yẹ wọn tí máa yìí sọ, tó bá jẹ́ pé èèyàn kan ló dẹ́rú ẹ̀ wò tó sọrú ẹ̀ látọ̀dọ̀ wa wá ń bì, àwọn DSS yóò ti wà lọ ní. I'm very sure fáwọn DSS wọ́n á ti bẹ̀lí ẹ̀ wò wípé ó fẹ́ da Nàìjíríà rú. Ṣe bẹ́ẹ̀ gbọ́, ó ní 48 hours làwọn fúnjọba, 48 hours, bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa shut down everywhere, including the Senate nílùú Àbújá. Ṣùgbọ́n àgbọ̀ nǹkan kan ó ti lọ náà nìyẹn. Àwọn Fúlàní ló ń rule wa, they can do and not do. That's the meaning. That is the meaning. Now, Olóyè Sunday Igboho, ariwo gbogbo tó ti fọ̀ sí rèé tó fi ń pariwo ńgbà yẹn. Now, inú mi kàn ti ẹ̀dùn, ìròyìn kan wà ń ta báyìí ní tí Olóyè Ìgbòho tó ti gbé ìjọba gan lọ ilé ẹjọ́, pé ilé ẹjọ́ dájọ́ pé kán fóun lówó gbogbo property tí wọ́n bàjẹ́ 20 billion, wọn dánú sọ́mọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tíjọba ò release owó yẹn? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á jọ gbọ́, ẹ jẹ́ á jọ gbọ́, ẹ jẹ́ á jọ gbọ́, ẹ jẹ́ á jọ gbọ́ fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni ibi tọ́rọ̀ dé dúró ń sìn, kò sí kéèyàn kàn dákẹ́ mọ́. Technically, ẹlẹ́gbòwò ọ̀hún ẹlẹ́kú òlé ẹni tó kápá àwọn Fúlàní náà nìyẹn, ẹ̀dẹ̀ lẹ́kú òlé. Ṣé bẹ́ẹ̀ wá ní gbogbo tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn? Ṣé lè ló wá dùn mọ́ wa? Eléyìí ló pé wa? Ṣé ní tó yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ló ń ṣẹlẹ̀? It's unfortunate. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn wa tí ń bẹ lókè òkun, kò sẹ́ni tó lè wálé, ẹ̀rù ń bà wọ́n. Ṣé bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń pààyàn lóríṣiríṣi ojoojúmọ́? Ìwà ìpani ló gbilẹ̀ káàkiri. Báwọn Fúlàní ṣe ń lọ ní oko tí wọ́n ń boko jẹ́ pẹ̀lú bọn ni wọ́n ń jí àwọn èèyàn gbé. Alàgbà Ọ̀jájú ni tí wọ́n jí gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀ mọ iye ọjọ́, ẹ̀ mọ iye owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣe bí ìpínlẹ̀ Ondo yìí náà? Ṣe bí ìpínlẹ̀ Ondo ni? It's unfortunate. Ẹ̀yin ará Ondo, ẹ láyé yìí ti dá, ayé yìí ti dá tiwa dé. Ṣe bó náà rí? When we are telling you wípé ọ̀rọ̀ wa ó ti kọjá ká máa jó tẹ̀ láwọn olóṣèlú, ẹ rò pé bóyá a hate àwọn olóṣèlú ni. No. Ṣùgbọ́n wà wọn, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ìmọ̀tara ẹni nìkan ni. Báwo lèèyàn ṣe ní fẹ́ràn ìlú ẹ̀? Báwo lèèyàn ṣe ní fẹ́ràn àwọn èèyàn ẹ̀ tó jẹ́ pé tiyín nìkan náà ni, ẹ̀yin nìkan lè ń gbádùn? Ẹ wo bẹ́ẹ̀ ṣe mú gbogbo ara ní gbogbo ayé, gbogbo nǹkan wọ́n, ara ní everybody, ara ní everybody, ìlú ò fararọ. The only àwọn tẹ́ mọ̀ rí Tí ó mọ pariwo pé nǹkan dáa, bó ṣe yẹ kó rí náà ló ń lọ yìí, is àwọn tó ń jẹ lábẹ́ olóṣèlú, àwọn tó ń jẹ lábẹ́ wọn. Tẹ́ bá lọ wò, wọ́n pọ̀ lórí Facebook, wọ́n pọ̀ lórí Twitter. Iṣẹ́ táwọn gbà ń ti wọn òun ni wípé wọ́n ń defend ìjọba. Ìjọba ṣe tó dá o, ó ṣe tí ò dá o, they will be defending the government pé n tó ṣe ìyẹn ló dá. Má gbé sí ẹjẹ́ àjọ gbọ́ fọ́nrán yìí. Ẹgbọ́n tí wọ́n ṣe fún màá yẹn, àwọn kan wá jáde, ẹ kàn máa máa sọ̀rọ̀, ẹ máa máa bú máa yẹn. Kí ló ṣe? Kí ló ṣe tí ò dáa? Ṣe bá ríwo tó ń pa ń gbà yẹn pé gbogbo ẹjẹ́ á dìde, àwọn pípù yìí tá a bá tètè dìde, wọn nífẹ̀ẹ́ wa, wọn gbọ́dọ̀ pa wá mọ́, ká tètè lé wọn lọ kílẹ̀ wá lè nísinmi. Tọ́pọ̀lọpọ̀ yìí ò support lónìí. Ẹ wá wo tó ń ṣẹlẹ̀, ara ẹ̀ ló ṣẹlẹ̀ lóńdó yẹn. Now Ìgbòho ti sọ̀rọ̀ sókè báyìí. Kí ni Ìgbòho sọ sókè? Ẹ̀yin èèyàn, ẹjá bẹ́ẹ̀ ni, ẹjá jọ gbọ́. Wọ́n fọkọ omi sọ̀nà, ọjọ́ kan là ń kọ́. Nobody tó ṣèpàdé pé ààrẹ ọmọ wa lọ́mọ yìí kò pààyàn, kò dàlúrù, ìran rẹ̀ àwa náà ló ń jà fún ẹjọ́ padà, nothing.
Gbowó mi o, mi ò ní gbà káwọn alágbára Nàìjíríà fọwọ́ ọlá gbá mi lójú. Sunday Ìgbòho. Bí a ti ń sọ̀rọ̀ yìí, olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé ń pè ní Sunday Ìgbòho, ti gba ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa lọ o. Ó ní kí wọ́n bá òun gba owó òun, ìyẹn owó ńlá kan tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní wọn kò gbọ́dọ̀ fóun. Bẹ́ẹ̀ ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ kan nílùú Ìbàdàn ti ní kí wọ́n fóun lówó náà, ₦20 billion ni. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá, obìnrin kì í mọ méjèèjì papọ̀. Ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho nílé ẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021 ló jẹ́ kí wọ́n dájọ́ bẹ́ẹ̀ fún un. Ẹni tó bá rántí ọjọ́ náà yóò mọ̀ pé ọ̀kan nínú àwọn ọjọ́ tó mi Nàìjíríà lògbòlògbò ni, nítorí kò síbi tí ìròyìn ọ̀hún kò dé. Bẹ́ẹ̀ àdúgbò Sọ́kà nílé Sunday Ìgbòho gan lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Ọjọ́ burúkú èṣù gbomi mu ni, ọjọ́ burúkú tí kò wọ́pọ̀ bí ọjọ́ rí. Àwọn kan ni wọ́n déédéé bẹ̀rẹ̀ sí yípo ilé Ìgbòho lóru lọ́jọ́ náà ní déédéé aago 1:30. Ó pẹ́ kí wọ́n tó mọ̀ pé àwọn DSS àti sọ́jà ilẹ̀ wa ni wọ́n. Ìdí ni pé àwọn kan ti wá bẹ́ẹ̀ rí nígbà kan tí wọ́n láwọn sọ́jà tí Ìgbòho àti àwọn ará àdúgbò lé wọn lọ. Irú ẹ̀ náà ni wọ́n tún pè é. Àmọ́ tàwọn eléyìí yàtọ̀. Àwọn DSS àti ọ̀pọ̀lọpọ̀ sọ́jà ni wọ́n múra bí ẹni tó ń lọ sójú ogun tààrà ni o, nítorí àwọn sọ́jà náà dé koto ogun. Wọn kò tilẹ̀ rìn jìnnà tí wọ́n fi da ìbọn bolẹ̀, tí iná ìbọn sì ń ṣẹ́yọ níbi gbogbo. Inú ilé ni wọ́n ń yìnbọn sí nígbà tí àwọn sì wà níta. Àwọn méjì nínú wọn gba orí fẹ́ǹsì, wọ́n sáré lọ sí géètì láti inú ni àwọn tó kù bá rọ́ wọnú ilé. Ilé náà sì dàbí ojú ogun. Kíá ni wọ́n ti mú ẹni méjì balẹ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho. Àáfàá Fàtáì tó jẹ́ ìbátan Ìgbòho nídìí ìyá tó ń kírun nínú ilé jẹ́jẹ́, tó jẹ́ nígbà tó bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo ìbọn ló ń sáré yan nọ́fìlà. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà kò ríran. Níbi tó ti ń kírun yìí làwọn sọ́jà ti yìnbọn lù ú lágbárí. Wọ́n pa Saheed Adisa tí wọ́n ń pè ní Àdògán náà, ẹni tó ní iléeṣẹ́ mọ́tò Oladams Motors lọ́sọ̀gbọ̀. Ó kàn wá sílé Ìgbòho láti rí i lásán ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe àwọn míì léṣe rẹpẹtẹ. Wọ́n wá Ìgbòho títí bíi kí wọ́n rí i, àmọ́ ọmọkùnrin ti fewé àgbo bò wọ́n lójú. Fírífírí lójú rí mú bọ̀ọ̀bọ̀ làgùtàn yìí wò, mọ́nàmọ́ná kì í ṣíjú wo ẹni tí yóò pa òun. Gbogbo bí wọ́n ti dààmú tó, wọn kò rí Ìgbòho. Èyí ló bí wọn nínú jù, nítorí wọ́n mọ̀ pé Ìgbòho wà nínú ilé náà. Àwọn DSS náà sì ti dira wá, wọ́n dira wá gidi ni. Ni wọ́n bá pe àwọn olóògùn tí wọ́n mú wá. Àwọn olóògùn mẹ́ta ńlá wọ́n bá bẹ̀rẹ̀ sí í pọ̀fọ̀ kiri inú ilé náà. Nígbà tó yá ni wọ́n bá sọ fáwọn DSS pé Sunday Ìgbòho ti di ológbò ni o. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í pa àwọn ológbò tó wà níbẹ̀. Kíá ni wọ́n ti pa mẹ́rin nínú wọn, wọ́n sì gbé ọ̀kan tó kù dé Àbújá kẹlẹ́lẹ́. Bí wọ́n ti ń pa àwọn ológbò yìí ní obìnrin kan tó wà nínú mọ́tò tó dàbí ọ̀gá wọn ń pariwo níbẹ̀, ẹ mú un láàyè tàbí òkú ẹ̀, ẹ yìnbọn fún un. Pẹ̀lú ẹ̀ náà wọn ò rí Ìgbòho. Ìyẹn ni wọ́n fi ba ọ̀pọ̀lọpọ̀ ohun ní ẹ̀ jẹ́, tí.
Tí wọ́n bà G-Wagon tó wà níbẹ̀ jẹ́ pátá, tí wọ́n bà Prado ẹ̀ jẹ́ àti àwọn ohun olówó iyebíye nílé Ìgbòho. Ọ̀pọ̀ àwọn nǹkan ìní Ìgbòho làwọn sọ́jà tó bá wọn wá ń jí kó, bíi góòlù, bíi owó, gbogbo ohun tí wọ́n rí tó ṣe é kó, bẹ́ẹ̀ ni wọ́n jí wọn kó lọ nígbà tí kò kúkú sí ẹni tó lè mú wọn. Nígbẹ̀yìn, láàrin òru náà, wọ́n kó àwọn ọmọ tí wọ́n ń gbé ilé Ìgbòho àti àwọn èèyàn tí wọ́n ń bá a ṣiṣẹ́ àti àwọn tí wọ́n rin àrìnfẹsẹ̀sùn lásán lọ. Àpapọ̀ àwọn 22, 22, ni wọ́n kó kúrò nílé Ìgbòho, ọkùnrin 12 àti obìnrin 10. Nígbà tí wọ́n ti pa ológbò mẹ́rin tí kò yí padà di èèyàn, wọ́n nígbàgbọ́ pé ẹyọ kan tó kù yẹn yóò yí padà sí Ìgbòho nígbà tí ebi bá pa á dáadáa. Ìgbà tí àwọn tí wọ́n kó yìí dé ìta gbangba ni wọ́n rí i pé mọ́tò àwọn sọ́jà tó wà níbẹ̀ lé lógún dáadáa, tàwọn DSS náà sì wà níbẹ̀. Àmọ́ níbẹ̀ ni àwọn sọ́jà ti padà ní tiwọn o. Ó jọ pé Ìbàdàn níbẹ̀ làwọn ti wá. Ni wọ́n bá kó àwọn ọmọ Ìgbòho Àbújá yá, wọ́n lọ́daràn ní gbogbo wọn. Nígbà tí wọ́n ń lọ, wọ́n kó wọn dé iléeṣẹ́ DSS ti ẹ̀ka Èkìtì. Wọ́n dúró níbẹ̀, wọ́n fọ̀rọ̀ wá àwọn obìnrin tí wọ́n kó mọ́ wọn lẹ́nu wò. Lady K ni wọ́n ń pariwo tí wọ́n sì ń béèrè ẹ̀ kiri, tí wọ́n sì dá òun dúró nígbà tí wọ́n rí i. Wọ́n ní káwọn mẹ́sàn-án tó kù máa lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dá àwọn 13 náà padà sí mọ́tò, wọ́n sì fòru náà gbé wọn lọ sí Àbújá. Àmọ́ nígbà tí wọ́n dé ọ̀hún, wọ́n rí i pé ọ̀kan nínú àwọn ọkùnrin tí wọ́n mú yìí, ọlọ́pàá lòun. Àdògán onímọ́tò láti Òṣogbo yìí ló ń ṣọ́. Nígbà tí wọ́n sì ti pa ọ̀gá ẹ̀, tí wọ́n sì béèrè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, tí wọ́n rí i pé ojúlówó ọlọ́pàá lòun, ni wọ́n bá dá ọgbọ́n fi sílẹ̀. Wọ́n sì kìlọ̀ fún pé wíwo lẹ́nu awo ń wo, bóbìnrin bá máa wo kò gbọ́dọ̀ wí. Ohun tí ojú asòpá bá rí lóko ètò kì í délé rò fẹ́nìkan. Ní gbogbo àsìkò yìí ní ìjáyà ti mú àwọn aráàlú, torí kò sẹ́ni tó mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Àfi nígbà tó di ọ̀sán ọjọ́ náà tí àwọn DSS yìí jáde fúnra wọn pé àwọn làwọn lọ sílé Ìgbòho lóru. Àwọn DSS yìí jáde lọ́jọ́ yìí kan náà, ọjọ́ 1 oṣù keje, wọ́n sì jẹ́wọ́ pé Sunday Ìgbòho làwọn wá lọ sílé pé àwọn fẹ́ mú un ni, ṣùgbọ́n àwọn ò bá o. Wọ́n ní àwọn lọ sílé ẹ̀ láti mú un nítorí àwọn gbọ́ pé ó ti sọ ilé náà di ilé ẹrù níbi tó ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà olóró gbogbo sí. Wọ́n lóhun tó jẹ́ kí àwọn lọ síbẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ó kù ọjọ́ 3 péré tí Ìgbòho ń lọ sí Èkó láti lọ ṣe ìpolongo ọ̀rọ̀ Yorùbá Nation tó ń lọ lọ́wọ́ nígbà náà ni. Ó ti lọ sífẹ̀ àti àwọn ìlú míì lọ́sùn, wọ́n ti lọ sí Oǹdó, wọ́n sì ti mọ̀ wọ́n nìbàdàn dáadáa. Èkó ló fẹ́ lọ láti sọ ohun tí àwọn ń ṣe fún wọn. Nígbà náà ni àwọn DSS yìí dé bí olè lóru. Àbújá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ lọ ni wọ́n ti kó gbogbo ohun tí wọ́n ní àwọn bá nílé ẹ̀ sílẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kà wọ́n lọ́kọ̀ọ̀kan. Wọ́n ní àwọn bá ìbọn AK-47 méje, àwọn bá ìbọn akitipí ọlọ́ta púpọ̀ mẹ́ta, bẹ́ẹ̀ làwọn bá ọta ìbọn 5,000, tí àwọn sì bá àdá márùn-ún àti ọ̀bẹ méjì nílé òun nìkan. Àwọn DSS yìí ní àwọn bá kọ̀ǹpútà, àwọn sì bá ọ̀pọ̀lọpọ̀ láńsẹ̀sì dẹ́rẹ́bà àti oògùn abẹnugọ̀ǹgọ̀ tó pọ̀ gan. Ni wọ́n bá kó gbogbo ẹ̀ kalẹ̀ dígandígan, ni wọ́n bá ní kí àwọn onífọ́tò máa yà á. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbòho ní àwọn ò rí irú nǹkan báyìí rí nílé Sunday Ìgbòho. Àmọ́ ní gbogbo ìgbà tí àwọn fi ń ṣe léyìí, Ìgbòho pàápàá ti wà lọ́nà Kútọ́nù, ó sì bọ́ mọ́ wọn lọ́wọ́ pátápátá. Ṣùgbọ́n wọn ò fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, wọ́n kó wọn délé ẹjọ́. Síbi àwọn adájọ́ kò rí ẹ̀rí kan báyìí tí wọ́n lè fi ṣe ohunkóhun fáwọn tí wọ́n mú yìí. Àwọn tí wọ́n mú ọ̀hún ni Sunday Bámidélé, Táíwò Ọpẹ́yẹmí, Olúwapẹ̀lúmi Kúnlé, Adélábù Usman, Ayọ̀bámi Donald, Jamiu Noah, Abidin Shitu, Díẹ̀kọ́lá Adémọ́lá, Tajudeen Ẹ̀rínoyè, Abdulateef Oyègbadé, Kazeem Raji àti Amuda Babatunde tí wọ́n ń pè ní Lady K. Ohun tó tilẹ̀ mú nǹkan le díẹ̀ fáwọn DSS ni pé àwọn aráàlú ò gbà pé ilé Sunday Ìgbòho ni wọ́n ti bá gbogbo ohun tí wọ́n kó jáde yìí. Wọ́n ní nítorí pé àwọn aráàlú ń pariwo pé wọ́n fẹ́ dáná sí Ìgbòho lọ́rùn ni wọ́n ṣe wá àwọn nǹkan wọ̀nyí jáde. Àti nígbà tí wọ́n ti yìnbọn pa àwọn ọmọ ẹ̀ méjì mọ́ inú ilé ni wọ́n ṣe ń purọ́ fáráàlú pé àwọn yẹn ni wọ́n dojú ìbọn kọ àwọn. Rédèrèdè bí eré òṣùpá lọ̀rọ̀ náà parí sí ní kóòtù. Wọ́n fi wọ́n sílẹ̀ nígbẹ̀yìn lẹ́yìn oṣù 2 àti ọjọ́ 2, wọ́n ní àwọn gba béèlì wọn. Nígbà náà ni Ìgbòho fúnra ẹ̀ gba ilé ẹjọ́ lọ. Ó ní kí wọ́n bá òun gba 500 bílíọ̀nù náírà.
500 billion naira lọ́wọ́ àwọn EFCC torí wọ́n lọ sílé òun lóru, wọn kò mú ìwé kankan wá pé wọ́n fẹ́ ṣáàjì ilé òun, bẹ́ẹ̀ ni wọn kò kọ̀wé sóun pé kí òun wá tí òun kò lọ. Wọ́n kàn dé lóru ni tí wọ́n sì yìnbọn pààyàn nílé òun, tí wọ́n bà àwọn ohun ìní òun jẹ́. Ó ní kí wọ́n bá òun gba owó náà lọ́wọ́ wọn kí òun lè fi tún àwọn nǹkan òun tí wọ́n ti bàjẹ́ ṣe, kó sì jẹ́ bí owó ìyà tí wọ́n fi jẹ òun àti àwọn èèyàn òun láì nídìí pẹ̀lú ìdààmú oríṣiríṣi tí wọ́n kó bá àwọn. Ó pe àwọn DSS lẹ́jọ́, bẹ́ẹ̀ ló pe mínísítà ètò ìdájọ́ àti amòfin àgbà ilé wa nígbà náà, Abubakar Malami lẹ́jọ́. Lẹ́jọ́ náà bá bẹ̀rẹ̀ pẹrẹwu, àwọn olùjẹ́jọ́ náà sì rán èèyàn lọ, táwọn lọ́ọ̀yà wọn sì ń sòyìnbó fìntìfìntì. Àmọ́ nígbẹ̀yìn, ẹ̀bi lewúrẹ́ jẹbọ̀ nísọ èrè. Adájọ́ yẹ gbogbo ìwé àlàyé wọn wò, ó bá kòròfo níbẹ̀, ó sì rí i pé kọ́hún-kọ̀hún bíi aago ṣọ́ọ̀ṣì láwọn àwíjàre tó ń ti ẹnu wọn jáde, kàkà kó sì jẹ́ àwíjàre, àwíjẹ̀bi ni. Bẹ́ẹ̀ ló jẹ́ nílé ẹjọ́ gíga Ìbàdàn yìí lọ́jọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2021. Adájọ́ Ládìran Akíntọ́lá dá àwọn DSS àti ìjọba Nàìjíríà lẹ́bi, ó sì ní kí wọ́n san 20 bílíọ̀nù náírà fún Sunday Ìgbòho nítorí ohun tí kò dáa ni wọ́n ṣe sí i. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 28 oṣù kejì ọdún 2022, àwọn Màlàmí àti DSS lórúkọ ìjọba Buhari ìgbà náà gba ilé ẹjọ́ lọ. Wọ́n láwọn kò lè sanwó náà, pé àwọn ò ní san. Ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bá dájọ́ náà ní ọgbọ̀njọ́ oṣù kẹjọ, August 32, adájọ́ Muslim Hasan sì dájọ́ náà pé kí wọ́n má sanwó kankan fún Sunday Ìgbòho jàre. Ọ̀rọ̀ náà ló ń papà ti wá rò papọ̀ báyìí, torí bí wọ́n ti gbọ́n nílé àlè ni wọ́n gbọ́n nílé ọkọ. Adájọ́ Muslim Hasan sì dájọ́ náà pé kí wọ́n má sanwó kankan fún Sunday Ìgbòho jàre. Ọ̀rọ̀ náà ló ń papà ti wá rò papọ̀ báyìí, torí bí wọ́n ti gbọ́n nílé àlè ni wọ́n gbọ́n nílé ọkọ. Bí ọmọ bá sì gbọ́n ọgbọ́n kíkú lẹ́ẹ̀rùn, bàbá rẹ̀ náà yóò já ọgbọ́n sísìn sípadò ní kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho náà ti ro gbogbo ẹ̀ papọ̀, ó sì ti gba ilé ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa lọ báyìí. Ó ní káwọn èèyàn náà bá òun gba owó òun lọ́wọ́ wọn. Ìyà ọ̀nà méjì ò ságbọ́dọ̀ jòkóbó, òun ò sì ní gbà kí àwọn alágbára Nàìjíríà fọwọ́ ọlá gbá òun lẹ́nu. Níbi tí ọ̀rọ̀ dé dúró náà nìyẹn.
Ẹ̀yin èèyàn ti gbọ́ láti ìgbà yẹn, àwárí kan nínú wọn tó wá dìde tó wá wò pé kíní ò gbọdọ̀ máa lọ báyìí, a gbọ́dọ̀ provide solution sí Ìgbòho, gbọ́dọ̀ padà wálé, gbogbo ẹ̀tọ́ ẹ̀tọ́ tẹ̀ lójúmọ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ compensate ẹ̀. Gbogbo wa dákẹ́. Ẹ wá gbogbo tó wá ń ṣẹlẹ̀ káàkiri ìlú ń sìn. Wọ́n bọ́ sáwọn abúlé nípínlẹ̀ Ondo, wọ́n pa àwọn èèyàn lọ bí rẹ́rẹ́. Gómìnà wa jáde, ẹ̀ a máa lé wọn, a máa mú wọn. Àwọn tọ̀wọ̀ tí wọ́n pa àwọn èèyàn jaburata, mélòó ni wọ́n rí múnú wọn? Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ẹbú tó ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, gbogbo wọn kàn wá ńbẹ̀ yẹn, wọ́n kàn gbowó lásán ni. Ẹ̀mí àwọn èèyàn tẹ́lẹ̀ ń gọ́fìn, tẹ́lẹ̀ ń ṣe ìjọba lé lórí, kò ní mínì sí yín. Nígbà tán bá pa wọ́n tí wọ́n ṣe oríṣiríṣi tán, you just go there, ẹ lẹ lọ commiserate pẹ̀lú wọn, bóyá 1 million owó òṣẹ́ tẹ̀ ń fún wọn, ẹ fún wọn. 1 million yẹn ló máa gé life àwọn èèyàn tí wọ́n ń waste dànù. Àwọn èèyàn kan fi region tí wọ́n lẹ̀, wọ́n fi ìlú wọn lẹ̀, wọ́n dẹ̀ wá ń yọ wá lẹ́nu ń bì, ẹ̀ẹ́dẹ̀ rí solution sí. Àwa wí tán táì wí tán, sọ́tà náà ń dá sọ́rọ̀ wa. Ẹ wo ibi tí ó gbẹ dé. Wọ́n á láwọn repentant Boko Haram, ìjọba ná billions millions lé wọn lórí. Ṣùgbọ́n àwọn tí ò fa wàhálà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ wọn, àwọn ọ̀daràn, àwọn ẹranko yìí, wọ́n á dẹ̀ lọ bá wọn, wọ́n á máa pa wọ́n, and you have nothing to do about it. Aráàlú, àwa ní kẹ́ jẹ́ kí kórí wa pé wọ́n tó ti ń regroup ara wọn padà báyìí. Ṣe bẹ́ẹ̀ rí wọn, ẹrù fà gbogbo ẹ̀, wọ́n ti dàrú, wọ́n tó ti ń regroup. Yẹn torí ìta ni, torí yín ni. Wọ́n á tún fẹ̀mí àwọn èèyàn kan ṣòṣèlú. Torí ẹ̀ ló fi jẹ́ wípé iyì everybody gbọ́dọ̀ sí. Tó bá tún wù yẹn, tó lọ máa jó tẹ̀lé wọn, tó lọ máa jó tẹ̀lé wọn. That's how they do. Wọ́n á tún kó dìríkà ráìsì mẹ́rin mẹ́rin, wọ́n sà ti jẹ́ kí ìlú dàrú, gbogbo ẹ ti le dáadáa, ẹ tún tètè jáde tì wọ́n kí yí everybody kó má sí. Ẹ̀yin èèyàn, ọkàn mọ́ ẹ bá mi share pẹ̀lú àwọn èèyàn.
Bá mi share kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, ìfún kó dọ́dọ̀ àwọn ìjọba. Bọ́n ṣe ń ba ayé jẹ́ yìí kò dáa, kò bọ́ sí. Ẹ̀san máa ké lórí wọn, ìdájọ́ Ọlọ́run tó gbóná ń bọ̀ lórí wọn tí wọn bá yí padà. Èmi ò ní sọ yẹn lọ, ẹ jẹ́ àfi báyìí. Ẹ̀yin yẹn wa, ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ lágbára Ọlọ́run, the only permanent solution sọ̀rọ̀ wa oníkọ́lọ́múdọ́mù yẹn gbé kán ọmọ là kan dúró kán máa ṣe tiwọn àti Fúlàní, ọmọ ìyá ni wọ́n, àmọ́ wọ́n rí. Káwa Yorùbá náà ká dẹ̀ dúró kí Yorùbá nation wa kó máa ṣe kí ni, kó máa lọ. Àwọn Biafra náà kán náà dá tiwọn dúró. Olórí wọn, bàbá wọn kú ti sọ̀rọ̀ níjó ní Ango Abdullahi, ó ní Nàìjíríà ti expire. Àbí ìmísà kọ́mọ kọwọ́ sí Ango Abdullahi lẹ́nu, ó ní Nàìjíríà ti expire, fáwọn tó ti fẹ́ dá dúró pé àwọn ti ṣetán láti kó nu Nàìjíríà, kán implement ẹ̀, everybody dánmù yẹ́ ìgbé. Ogun à ń pani lónìí, à ń lọ ń ba oko ẹni jẹ́ lọ́la, gbogbo yòókàn ti ẹ̀ stop. Àwa àmọ̀ páwa ara wa la máa fèsì ara wa. Ẹ ṣe ń yarí gbogbo ẹ̀yin olólùfẹ́ àtẹ̀wò wa, ẹ̀yin tẹ́tún wó ètò yìí létà, mo kí gbogbo yín, ẹ ṣe. Lágbára Ọlọ́run, àtúnjọ pàdé. Ilẹ̀ Yorùbá ò sì ní dàrú. Gbogbo ẹni tó bá sà ń pète ogun, tó ń pète wàhálà páwọn fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Olódùmarè yóò bá wa ṣe wọ́n mọ́ṣẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ o, ẹ já fi wọn báyìí, tó bá tún dìgbà míì tàtúrà àwọn nǹkan míì tó tún yẹ ká tó fi tó ẹ̀yìn wa létí, á tún mú wá, á jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí ìlérí wa lórí ìkànnì wípé àní jẹ́ kójú yín fọ́, bẹ́ẹ̀ la sì jẹ́ kété yín ó di tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.